Àwọn ọlọ́pàá ṣàwárí iléeṣẹ́ àwọn tó ń fi ènìyàn ṣòwò ẹrú nílùú Ìbàdàn. Èèyàn 19 lórí kó yọ nígbà tí àwọn agbófinró ṣàwárí iléeṣẹ́ àwọn tó ń fi ènìyàn ṣòwò ẹrú nílùú Ìbàdàn. Nínú ilé kan ṣoṣo tí àwọn olubi ẹ̀dá náà so àwọn èèyàn náà mọ́ làwọn agbófinró lọ ká wọn mọ́, tí wọ́n sì ti tú wọn kúrò nínú ìgbèkùn. Ládùúgbò Kájọrẹ́pọ̀ níjọba ìbílẹ̀ Akínyẹlé nílùú Ìbàdàn ni wọ́n ti ṣàwárí ilé abàmì náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́ CSP Adéwálé Òṣìfẹ̀sọ ló fìdí ìròyìn yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn nílùú Ìbàdàn, ìyẹn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹfà oṣù keje ọdún 2025 yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi tayọ̀tayọ̀ kéde àṣeyọrí tá a ṣe láìpẹ́ yìí fún gbogbo ayé nípa bá a ṣe ṣàwárí ibi táwọn tó ń fọmọ ṣòwò ẹrú ń farapamọ́ sí. Èèyàn 19 la bá nínú ilé yẹn, obìnrin márùn-ún ló wà nínú wọn nígbà tí àwọn 14 yòókù jẹ́ ọkùnrin. Àwọn ọlọ́pàá abẹ́nú tá a mọ̀ sí State Intelligence Department pẹ̀lú àwọn àtìlẹ́yìn ikọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ àwọn ọlọ́pàá tí CP Johnson Adenola tí í ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ yìí gbé kalẹ̀ ni wọ́n ṣiṣẹ́ yìí. Àṣeyọrí yìí wáyé lẹ́yìn tí àwọn ènìyàn ta wá lólobó nípa bí wọ́n ṣe ń lo ilé náà fún iṣẹ́ ibi. Níṣẹ́ ni wọ́n tilẹ̀kùn mọ́ àwọn ènìyàn mọ́ inú ilé yẹn. Ó ṣòro láti mọ̀ wípé àwọn èèyàn wà níbẹ̀ nítorí níṣe ni wọ́n ti géètì ilé yẹn síta pẹ̀lú kọ́kọ́rọ́ àti àgádágodo. Tí kì í bá ṣe wípé a ti ṣèwádìí wa dáadáa, a ò lè mọ̀ wípé ibẹ̀ ni wọ́n ti àwọn èèyàn mọ́. Ìwádìí tá a ṣe náà ló fìdí rẹ̀ múlẹ̀ wípé láti orílẹ̀-èdè Ghana ni wọ́n ti kó àwọn ènìyàn yẹn wá láti máa wá fi wọ́n ṣe oríṣiríṣi iṣẹ́ tí kò bófin mu. Àwọn ọlọ́pàá ti kó àwọn èèyàn náà lọ sílé iṣẹ́ tó ń rí sọ́rọ̀ ètò ìrìnnà lórílẹ̀-èdè yìí tá a mọ̀ sí Nigeria Immigration Service nílùú Ìbàdàn. Ó sì ṣeé ṣe kó jẹ́ wípé ibẹ̀ ni wọn yóò gbà padà sórílẹ̀-èdè Ghana tí wọ́n ti kó wọn wá. Ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí CSP Òṣìfẹ̀sọ ṣe sọ. Ọkùnrin alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá náà wàá rọ àwọn ènìyàn láti kún fún ìṣọ́ra kí wọ́n sì pe àwọn nọ́mbà wọ̀nyí nígbàkúgbà tí wọ́n bá kíyèsí ohun tó bá lè ṣe wọ́n níbi tàbí àwọn èèyàn mìíràn níjàmbá lágbègbè wọn: 0808 176 8614 tàbí 0905 413 3071 tàbí 0906 129 9291.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.